Ọmọ wa ni, ọmọ wa ni ẹjọ́ ṣe é. Ọmọ wa tí wọ́n á ṣe báyìí o. Ṣebí Tinubu ṣe fi àwọn kan lẹ̀ ní ìsìtọ́ fún wọn ní amnesty ni, àbí? Kí ló dé tí Tinubu ò fi Chief Sunday Igboho lẹ̀? Àwọn tí wọ́n ń sọ tí tó fún ní amnesty yìí, àwọn tó pààyàn wà lára wọn o. Àti ẹ̀tún gbọ́ pé ara àwọn tó ń gbé gbanágan wà lára àwọn tó filẹ̀. Ok, Chief Sunday Igboho, kí lọmọ lọmọ ṣe fún yín? Ẹni lọ́nà máa ṣe kọ́kọ́, kí ló sọ ju pé ẹyẹ pààrọ̀ mi mọ́, ẹ tún lè filẹ̀. Àánú yín máa ṣe mí o. Gbogbo yín wá gbọ́ yín pé Donald Trump ń bọ̀ nísìn, orí íńtánẹ́ẹ̀tì wá ń laná. Àṣẹ tí ẹ lé. Mo rò pé bí gbogbo ẹgbẹ́ ṣe máa ṣe fùrùkàkà fùrùkàkà fùrùfọ́fọ́. Ẹ̀yin Nàìjíríà government, àṣẹ tí ẹ lé. Donald Trump sọ̀rọ̀ lásán, láti bí over 2 weeks náà, orí íńtánẹ́ẹ̀tì lànà ni. Tabaníkà wò náà, tabaníkà wò, ẹ jẹ́ tó sọ, tabaníkà wò ní normal normal, à á sọ wípé kí Donald Trump wá, mọ̀ pé ìmọ̀ sọ pé, "What are you saying?" Ojúṣe náà, ẹ jẹ́ ká ṣàjẹ́ sọ tèmi, ọ̀nà méjì máa sọ sí. Àárín méjì ni mo wà, mi ò lọ báyìí, mi ò lọ báyìí, mo ṣáà wà láàárín méjì. Ṣé ti yé wa? Tí Donald Trump bá wá, ó máa help náà, but nǹkan kan máa ṣẹlẹ̀, a máa lose àwọn ènìyàn wa, which is right, torí pé tí ìjà náà bá ṣẹlẹ̀, tí Donald Trump bá bẹ̀rẹ̀ ìjà, tó bá ń bá wọn Boko Haram tó wà Nàìjíríà, tó bá bá wọn jà, kò sí bí ó ṣe ní tabára ilé àáwò yẹn lọ síbẹ̀. Àwọn kan wá sọ pé tí Donald Trump bá wá, wọ́n fẹ́ wá kọ́ resources ìtàn tí ń kọ́ láti how many years, láti 90 àbí láti 60 years àbí 65 years tí Nàìjíríà ti gba independent nǹkan, àbí tí àwọn governor yín, president yín, gbogbo àwọn gbogbo ẹ̀ tí wọ́n ń tà nǹkan, ṣe rí kankan gbà ń bẹ̀ ní? Kí láǹfààní kan tí ò bá ti wúlò? Kẹjẹ́ káwọn tó ní ìjẹ́ kọ́kúfẹ̀ kan wá kó. Ẹ wò pé kí lọmọ yìí ń sọ, ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu. Ó yẹ sọ fún mi, àtìgbà tí wọ́n ti ń wa resources wa, ṣó wúlò fún ẹ̀yin ọmọ Nàìjíríà? Ṣebí ara wọn ló ń wúlò fún, àbí ara wọn ló máa wúlò fún? Ṣì Sunday Igboho tó yẹ kó tún lẹ́lẹ́lẹ́ni tó tún fira ẹ̀ lẹ́yìn pé yes, ẹ jẹ́ ká jà fún ìran wa, ẹ máa fi lẹ̀. Àwọn apààyàn, àwọn tó ń gbé gbaná lẹ̀ máa fi lẹ̀. Àwọn kan wá ń jà pé ah, tán bá wá, táwọn Donald Trump bá wá, ẹ wọ́n máa kó gbogbo resources lè nígbà tó ti ń kó ń kọ́. Ṣe ẹ benefit inú ẹ̀ ni, àbẹ beneficiary, àbẹ beneficial bẹ́ẹ̀ ni? Èló ni bàbá yín ti gbà nú ẹ̀? Èló ló fún ya yín nínú ẹ̀? Nínú resources yín tó ń jí kó, tó ń jí ta, èló ló ń fún yín? Èló ló ń fún àwọn èèyàn nínú ẹ̀? Nǹkan tó mímọ̀ ní pé tí ìlú kan bá ní resources, tó bá ti ń tà á, àwọn ọmọ ìlú gan gbọ́dọ̀ máa jẹ́nu ẹ̀. Ṣe ìjẹ́nu ẹ̀ tẹ́lẹ̀ náà ní ẹ̀ jẹ́nu ẹ̀ tẹ́lẹ̀ náà, kò ṣàǹfààní fún yín. Àwọn kan ní ẹ máa dáàbò bò, ẹ máa dáàbò bò resources wa, ẹ máa ṣe kíní kan. Ta ló ní resources òfò tó jẹ́ pé kò wúlò fún wa tẹ́lẹ̀ náà? Ìbájọ́ wúlò fún wa, gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ tó ń ṣe kiri yìí, ìbájẹ́ pé wúlò fún ọba máa ṣe ni. Ṣèwọ́n la ṣe ń gbọ́ nísìnyí sí pé wọ́n kó owó kan jẹ, owó yẹn pọ̀ bàjẹ́. Tẹ́ bá lọ́wọ́ ọ̀dọ́ Oríyọmí Hamzat, mi tẹ̀lé dárúkọ owó yẹn, mi tẹ̀lé sọ pé iye báyìí ni, kíní kan billions dollars ni wọ́n ní wọ́n kó jẹ. Ìgbà tó wọ́n sọ pé báwo náà ṣe ní ayé Buhari tó kù ní o, ẹnìkan wá sọ pé à ìpè ṣé ó ṣe pọ́n mọ́ ọmọ àwọn Nàìjíríà government pé tó bá lẹ́nìkan kówó jẹ, ẹni tó kú ló máa ń dòrò ẹ̀ mọ́ lórí. Ṣàtìrí Nàìjíríà yín tẹ́yìn kú lé pé ọmọ akẹ́yìn jẹ́ títí wa nìyẹn o. Kíní kan billions dollar, millions dollar ní owó tán ló kó jẹ ní ayé Buhari. Ẹ jọ̀ọ́, nígbà wọn mọ̀ yìí pé Buhari tán bá béèrè lọ́wọ́ ẹ pé à bó lọ̀rọ̀ owó yìí ṣe jẹ́, ńbo ló wà, ńbo ló wọlé sí, kí lẹ fi ṣe, ó ti kú. Ẹ ṣáà lè lọ máa bókú ọ̀run rojọ́. Wọ́n á ṣe kí ni? Wọ́n á pa náà bẹ̀. Mo tún gbọ́ news kan tí àwọn tó wà ní House of Rep sọ pé yẹn àwọn ti kó àwọn Boko Haram, kíní kan kìnìkan terrorist, kíní kan kìnìkan mi trillion àbí thousands, kíní kan kìnìkan àtìyàwó wọn thousand kíní kan tìkan èyí gbà tán kó wọn ṣọ́ṣọ́ wọn ọ̀ṣọ́ yín. Ẹ jẹ́ ká lo brain wa náà.
Ìgbà tó ń táwọn yẹn sọ ní House of Rep pé àwọn tó ti kó kinní kan kinní kan, àwọn terrorist, wọ́n ti ṣe kinní kan, àwọn gbé sùnmọ̀mí, wọ́n ti kó wọn, ti kó family wọn, ṣọ́ọ̀ṣù ẹ̀ fún yín lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé ẹ rí wọn gbà tó ń kó wọn ni? Àbáwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ṣe nǹkan kan tó kó sẹ́wọ̀n, àwọn ló ń kà gbé àwọn ní terrorist? Ẹ máa dá mi lóhùn. Ní ìgbà tí nǹkan tá a fi máa sọ wípé Tinubu jẹ́ nìkan tó wà selfish, nígbà tó náà fẹ́ di kúrúpù àbí kúrúpù àbí magídẹ̀ ni tí wọ́n fẹ́ dì í léjọba Tinubu lọ́wọ́, ṣèbí gbà ìjọba Tinubu ṣẹ̀ṣẹ̀ wá yọ tó jẹ́ ọ̀gá army staff ló ṣẹ̀ṣẹ̀ wá yọ. Ṣé ní gbogbo ọ̀rọ̀ ó kàn máa ń dùn mí gbà mí ò kí ń ráyè láti wá sọ̀rọ̀, ṣùgbọ́n lẹ́ni ó dàgbẹ́ ẹnu ọ̀rọ̀ wà. Ó ṣẹ̀ wá yọ, ó ṣẹ̀ wá fọmọ Yorùbá sí. Now, ẹ jẹ́ kí n sọ fún ẹ, jẹ́ n béèrè kan pé tí Tinubu pátápátá, Tinubu ò lè lò ju 8 years lọ tó bá ṣì wà láyé dìgbà náà. Tinubu ò lè lò ju 8 years lọ. Ẹ jọ̀ọ́, lẹ́yìn 8 years, ọmọ Yorùbá tí wọ́n fi sí army of staff àbí kí lẹ́ ń pè, tó jẹ́ ọ̀gá àwọn army yẹn tó wà ń bẹ̀, ẹ jọ̀ọ́, ṣé tí àwọn ìjọba mi bá débẹ̀, wọn ò ní gbá ọmọ Yorùbá yẹn dànù? Wọ́n á gbá dànù, àfi tán bá pa gan díẹ̀ ló máa kù. Bẹ́ẹ̀ mo sọ fún yín, because ẹ máa ní ẹ jẹ́ ká máa wá ṣe ọmọ yín òfòwò ló ń ṣe ní ìsìn, ṣó ń tẹ̀yìn lọ́rùn báyìí? Ìgbà tó ní kí wọ́n fẹ́ gbóhùn dànù níjọba, ó sáré change èèyàn, ó change army, right? Tẹ̀tí nípa ara nǹkan tó wà selfish nìyẹn, ó wà selfishness, right? Now, ẹlẹ́ẹ̀kejì, ní ìgbà tí Donald Trump wá sọ̀rọ̀, ṣé Tinubu máa sọ pé òun ò rí àwọn èèyàn tó ti ń pa láti yọ ọdún yìí? Onítọ̀ bá débẹ̀, ẹ máa mú wálẹ̀, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo. Over 2 years tí Tinubu ti débẹ̀ yẹn, thousands of Yorùbá náà tuntun pa. Tinubu máa sọ̀rọ̀. Àbẹ́yìn ò rí nígbà tí àwọn tírélà yẹn tí wọ́n fi rún gbogbo àwọn ènìyàn dànù, tó sọ́kọ́ fi pa gbogbo àwọn Kìrìsìtẹ́nì? Tinubu máa sọ̀rọ̀, kò máa sọ nǹkan kan. Ìgbà tí wọ́n lọ bá wọn ní kí ló ń porúkọ ẹ̀, Oǹdó ń ṣọ́ọ̀ṣì tó ń pa gbogbo wọn dànù bẹ́ẹ̀, Tinubu máa sọ nǹkan kan. Ẹ máa dé o, torí gbogbo ẹ̀yin tẹ́ ń support Tinubu, tẹ́ ń support ìjọba Tinubu pé à táwọn Donald Trump bá wá, ọmọ ṣe kí láǹfààní Nàìjíríà tí ó wúlò fún anybody tẹ́lẹ̀ náà? Ṣó wúlò fún yín ni? Resources wo lẹ́ ń pariwo? Resources wo lẹ́ ń pariwo tí ò wúlò fún yín? Aláwọ̀ mi àtúmọ̀ jà lórí íńtánẹ́ẹ̀tì lórí àwọn ní kí ni kò wúlò. Ó kàn ní kan máa nú ni. Tí Donald Trump bá wá tán, bá wá clear gbogbo àwọn Boko Haram yẹn dànù, kò sí kan tó fi ń ṣèyàn. Ó kàn jẹ́ pé àwọn tó máa farapa, tó máa jọmọ̀ ló máa pọ̀ jù bẹ́ẹ̀. That's the only thing. Ṣùgbọ́n nígbà tí Donald Trump wá gan, àwọn thousands of people táwọn people yìí ń pa lójoojúmọ́ ń kọ́? Ṣé Tinubu máa sọ yí pé òun ò rí bí wọ́n ṣe ń pa ọmọ Yorùbá? Ṣé Tinubu máa sọ yí pé òun ò rí ní ìgbà tí mọ́tò tẹ gbogbo àwọn ọmọ tó ń lọ, tó ń ṣara ṣe bóyá Christmas kìíní kan àbí kìíní kan náà ṣe ń gbà yẹn, tó tẹ gbogbo wọn dànù? Tinubu ò rí àbí? Nígbà tí wọ́n ń gbé òkú àwọn ènìyàn tó yẹ pé ẹ̀rí lè wò, Tinubu ò máa rí? Sórí ni ojú ẹ̀ fọ́ngbà yẹn, ẹ má bínú o, sójú ẹ̀ fọ́ngbà yẹn ni? Àbẹ́yìn tá à ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu, ẹ máa sọ̀rọ̀. Nígbà tí mọ́tò Dangote ń pa gbogbo àwọn ènìyàn nílùú lóríṣiríṣi, bó ṣe ń pa ẹnìkan lénìí ló ń pa ẹnìkan lọ́la, ló ń pa ẹnìkan lọ́túnla, Tinubu máa sọ̀rọ̀ kó tiẹ̀ bá ní Dangote pé kí mọ́tò Dangote kó yé ó rìn láàárọ̀, lọ́sàn-án mọ́, òru nìkan ni kó máa rìn. Tinubu máa sọ̀rọ̀. Pẹ̀lú oríṣiríṣi atrocity tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, Tinubu máa sọ̀rọ̀. Wọ́n gé olóyè, wọ́n ṣe gbá, wọ́n ṣàwó, Tinubu máa sọ̀rọ̀. Insecurity, Tinubu máa sọ̀rọ̀. Ṣé ń gbọ́ báyìí? Tó lẹ́yìn tẹ́ ẹ̀ sọ pé yẹn tẹ́ ń dáàbò bo resources tí ò wúlò fún yín, Tinubu máa sọ̀rọ̀. Ní ìgbà tí Donald Trump wá sọ̀rọ̀ yìí pé ẹ jẹ́ kóun wá clear gbogbo àwọn Boko Haram tó wà ní Nàìjíríà, ìgbà yẹn ni Tinubu wá dìde ló wá sọ̀rọ̀. Ṣe rí pé selfish person ní máa yìí? Torí ó mọ̀ pé ó ń benefit inú ẹ̀. Báwo ni government pẹ̀lú àwọn bandits ṣe máa discuss? Báwo ló ṣe máa jọ máa negotiate? Ẹ dá mi lóhùn. Wọ́n ní ẹ kan máa dá Donald Trump lóhùn o, igbá kan, àwo kan, kìíní kan kìíní kan. Ó ṣẹ̀wọ̀n á mọ̀ yìí pé Ó yẹ kóun mú ojú tó security. So ní Donald Trump bá sọ̀rọ̀ pé òun fẹ́ wá bá wọn clear gbogbo àwọn Boko Haram yẹn, Tinubu ò ní bọ́ta sọ̀rọ̀ yìí pé òun ṣẹ̀ṣẹ̀ wá mójútó security. Kí ni wọ́n ṣe láti bí ọdún 2? Kò mójútó security, àbí ṣó mójútó security ni? Ìgbà táwọn èèyàn wá bọ́ta pé àwọn Kírísítẹ́nì tó ń pa ti pọ̀ jù ó, normal normal, wọ́n ń pààyàn tó tọ́, wọ́n ń pa gidi, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń pa àwọn Muslim náà. Ṣùgbọ́n tó bá fẹ́ lọ bọ́ọ̀sì, ṣọ́ọ̀ṣì náà ń pa jù. Ṣọ́ọ̀ṣì, inú ṣọ́ọ̀ṣì náà ti lọ ń pa àwọn ènìyàn jù. Tó bá máa lọ wọnú ṣọ́ọ̀ṣì bá àwọn èèyàn, wọ́n ti wọnú ṣọ́ọ̀ṣì bíi mẹ́ta àbí mẹ́rin àbí márùn-ún kó tó lè wọnú mọ́ọ̀sì méjì. Ṣé mo parọ́ ni? Àwọn yẹn wá bọ́ta pé kí Donald Trump gbà wọn o, wọ́n ti fẹ́ẹ̀ pa wọ́n tán o. Ìgbà yẹn ni Tinubu ṣẹ̀mọ̀ yìí pé ó yẹ kóun ṣe security, ó yẹ kóun mójútó security. Ṣe yẹ kó máa rí bẹ́ẹ̀? Because ẹ̀yin kọ́ máa sọ pé, "Ah, Tinubu ń ṣe dáadáa." Mo máa ń rí oríṣiríṣi tó máa ń ṣe lọ́dọ̀ ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn àǹtí wa, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn tí máa bára wọn jà, máa ò pé àánú àwọn tí Tinubu rán wá síbí ìlélẹ̀. Ọmọ wa sọ pé ìwọ gan sọ pàtó nǹkan tí Tinubu ọ̀hún gan ṣe fún ẹ, you won't even talk. Ọmọ wa ni, ọmọ wa ni kó fi ṣe Sunday Igboho lẹ̀ látijọ́ kò máa fi lẹ̀. Kí láǹfààní president tí Tinubu jẹ́ tó jọmọ Yorùbá tí ò lè dáàbò bo ọmọ Yorùbá ẹgbẹ́? Ṣeré máa ń sọ̀rọ̀ kan pé sí àlẹ́yìn ọmọ Yorùbá, ẹ máa ń láìka àbámọ̀ kó máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Àwọn ìwà wèrè, ìwà bámúbámú ni mo yó, ìwà tí n bá dá lágbájá lẹ̀, ta ló máa ṣe túálẹ̀ o fún mi? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sọ ipò presidential, ẹ sọ di family meeting, àbí ẹ sọ di family business. Ṣèbí ńgbà tí Buhari wà bẹ́ẹ̀, sọmọ ẹ̀ kan bọ́ta pé òun tẹ̀ ṣe tẹ̀ mọ́ ọmọ ẹ̀ gan ni, sọmọ ẹ̀ bọ́ta pé òun fẹ́ jẹ governor náà. Tinubu débẹ̀ ní ìsìn, ọmọ ẹ̀ sunkún pé òun fẹ́ jẹ governor of Lagos State. Ẹ̀jẹ̀ sáré yí àlọ́ bẹ̀ yẹn. Ṣé ẹni tí Tinubu bá torí mò ń gbọ́ fìrìfìrì, mi ò tí mi ò mọ̀ bóyá òótọ́ ni o, ìpè ìyàwó kí náà polúkọ ẹ̀, ọmọ Tinubu, Ṣèyí Tinubu, ìpè Yíbò ni. Tí Tinubu bá jẹ governor of Lagos State, ṣé ní gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ jẹ́ Yorùbá tẹ́ wà bẹ́ẹ̀, ṣe mọ̀ pé Yíbò sì ń sọ fún yín pé Yorùbá, Lagos is no man's land, àbí? Ṣé ẹ rí gbogbo ẹ̀yin ọba tó wà, wọ́n máa gbá yín dáná, máa gbé Yíbò síbẹ̀, ayé yín bàjẹ́ tán nìyẹn. Ṣẹlẹ̀ ní gbọ́ ni tẹ́ máa fi dídá tèmi ní tèmi o. Èmi mọ̀ yìí pé kì í ṣe pé kò ní kan yàn o, ó máa kan ẹlòmíì o, tó ti yé wa. Ṣùgbọ́n tó máa fi dídá tèmi, èmi á sọ yìí pé kí Donald Trump kó ṣe kí ni, kó wá kó destroy gbogbo Sambisa tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ sí Nàìjíríà, kó destroy gbogbo wọn dànù. Tó bá destroy wọn dànù, mo mọ̀ àwọn kan máa farapa o. Bóyá orí àwọn ẹlòmíà wá pé wọ́n sọ pé, "No, we cannot continue in one Nigeria when everything is already destroyed, so let's separate, let everybody go on their own way." Abẹ́mọ̀ ni wọ́n wá ń kà í pé ẹ lọ wo Libya nígbà tí àwọn Donald Trump tán bá wọn jà, tán jà, tán gbèjà wọn, ẹ wo nǹkan tó dì. Fine, wàhálà tí wọ́n nìyẹn, I don't care. Ẹ lọ wo Eritrea bí mo tún ní àwọn country tí àwọn Donald Trump, àwọn US, àwọn country tó ń bá wọn gbèjà wọn, ìlú wọn ò settle mọ́. I don't care. Tọ́mọ máa wá Nàìjíríà náà, ẹ lè má ti torí ìyẹn like mi ò, ṣùgbọ́n ẹ jẹ́ ká sòtọ̀rọ̀ fúnra wa. Tọ́mọ máa wá Nàìjíríà náà, tọ́mọ máa wá bá wa destroy àwọn Boko Haram, àwọn agbésùmọ̀mí tó wà ń bẹ̀, tó bá destroy wọn, kí Nàìjíríà gan má settle mọ́, fine. Kò wúlò tẹ́lẹ̀ náà, ṣó wúlò fún yín ni? People, they are living in fear. Tọ́ máa kàn ṣe prank kan náà, táwọn bí wọ́n ṣe prank kan máa lọ lásán ní àṣọ fẹ́ gbé mi ni, ṣó fẹ́ kidnap mi ni, ṣó fẹ́ pa mí ni. Àwọn èèyàn wọ́n live bí ẹran, wọ́n live bí adìyẹ, tó jẹ́ wípé at any time lẹ́lẹ̀ má dìyẹ kẹ́ ẹ pàjẹ́. Àwọn èèyàn máa live bẹ́ẹ̀. Ẹ wọ́n á mú ayé le.
Donald Trump wá sọ̀rọ̀, ẹ̀yin ẹ wá sọ pé ẹ resources lẹ́yìn wá fight fún. Ṣó help yín ni? Ṣé resources yẹn help yín ni? Ṣó gbóúnjẹ sórí table yín ni? Are they not the one that they are just using the resources and do whatever they want to use it for? Ẹ dáhùn, ṣé àwọn kan náà lò fún àǹfààní ara wọn ni? Selfish president. Ẹ má bínú o, allegedly, ẹ jẹ́ ìfà allegedly sí. Selfish president, allegedly, because ẹ̀yin kan máa sọ pé ẹ ọmọ Yorùbá ni, ó ti yọ ẹnìkan kúrò, ó fi Yorùbá sí. Ẹjọ sáwọn tó fi àwọn Yorùbá tó fi síbẹ̀, ṣe ẹrù bóyá kàn fi wọn abẹ́ ìmọ̀ kan fi wọ́n dí gẹrẹwu ni? Àwọn Fúlàní kan ló ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ ni. Àwọn á mú orí gbogbo wa bí ẹja àìsí, ẹnì wọn ò mórí tèmi. Àwọn á mú orí gbogbo yín bí ẹja àìsí. Àwọn tó tún jẹ́ pásítọ̀, tó jẹ́ àwọn ìmọ̀ọ́mù, tó yẹ kọ́wọn náà sọ̀rọ̀ sókè, wọ́n máa sọ̀rọ̀. Àfi tí Adébóyè bá máa sọ̀rọ̀, Kúmúyì bá máa sọ̀rọ̀, àti àwọn others tó máa sọ̀rọ̀ lókùn, pẹ̀lú bá ṣe bí bàbá kan báyìí ṣe gbọ́ta pé wọ́n ń pa Kìrìsìtẹ́nì tó fi dọ́dọ̀ Donald Trump. Adébóyè ò máa sọ̀rọ̀, Kúmúyì ò máa sọ̀rọ̀, àwọn big big pastor yóò máa sọ̀rọ̀. Ṣé wọ́n sọ̀rọ̀ ni? Ẹ dá mi lóhùn. Wọn ò sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé wọn ò tí wàá débi business wọn. Ṣe rí, mo fún gbogbo Kìrìsìtẹ́nì Nàìjíríà ní bí 2 years or 3 years to this, let me just put it 5 years, gbogbo ẹ̀ máa cast, gbogbo ẹ̀ máa ṣe kí ni, ó máa cast. Wọ́n ń pa Kìrìsìtẹ́nì, ẹ lè sọ̀rọ̀, ẹ má ṣì mí gbọ́. Wọ́n ń pa Mùsùlùmí náà o, but bí wọ́n ṣe ń pa Kìrìsìtẹ́nì, especially wọ́n máa lọ sí church tó máa ṣe service lọ́wọ́, bó ṣe ń pa wọ́n ó yàtọ̀ sí bó ṣe ń pa Muslim. Mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kọ́ yìí pé kán tó pa Kìrìsìtẹ́nì, kán tó pa church, kán tó run bíi churches bíi mẹ́rin, àbí let me put it like this, pé tán máa run churches bíi mẹ́rin, wọ́n á run mosque ẹyọ kan. Àwa sọ àwọn individual tó ń wọnú ìgboro, tó ń wọnú abúlé lọ pa wọ́n dànù anyhow. Ẹ̀wọ̀n nìkan ẹ̀wọ̀n sunkún resources ló kàn yín ní àwọn ẹ̀mí ẹlẹ́mìí tó ti fi ṣòfò ńkọ́? Bí thousands of people náà ti pàǹgbà ti Buhari dáhùn. Tinubu nìsín, ó ti fẹ́ tó yí ẹyẹ náà. Ẹ wọ́n á sunkún resources tí ò dọ́dọ̀ yín, ẹ wọ́n á sunkún resources tí ò gbóúnjẹ sórí table yín. Wọn pẹ́ nìkan máa ní àná, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Fine, kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí mo tẹ̀ ti sọ ni mo ti sọ ná. Tí ó bá tẹ̀ yín lọ́rùn ní kẹ́ work out. Ṣé ó gbóúnjẹ sórí table yín ni? Ọmọ àmà tó bá ṣèbí lady kan náà mú láìpẹ́ tí wọ́n sọ pé Davido ló gbà á lẹ̀, tó gba ₦20 million lọ́wọ́ lady yẹn. Tinubu ò rí yẹn ni, kò rí náà, kò lè rí. A lot of things ṣẹlẹ̀ nínú yẹn, Tinubu kò sọ ha, kò sọ hó, kò sọ pín. Ìkan tó ṣà ń ṣe ní pé sẹ́ kóun lè wọlé second election. Ṣé wọ́n ti mọ̀ bóyá náà máa gbé ẹ di second election ni? Bàbá Tinubu káti wá sọ pọ́nú ẹgbẹ́ di second election, alihamdulilayi, bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Tó bá wá ṣe rí àwọn ọmọ Yorùbá kan, orí wọn kú bí orí wọn kú gidi. Why can't you think ahead? Why are you thinking now? Títí ayé tẹ̀ ronú ọjọ́ iwájú, tó jẹ́ pé ìsìn náà ronú ọjọ́ ìsìn tẹ̀ wáyé, president àbí kí lẹ́ ń pè, ẹ má jẹ́ kéyìí mi, present lẹ́ ronú, ẹ ronú future. Oh, Buhari tó ṣe ń gbà náà nǹkan, ó mà ti kúrò ńbẹ̀. Ìgbà tó tún kúrò ńbẹ̀, kò tún kúrò ńbẹ̀ lásán, ó tún kú pẹ̀lú 8 years tó ṣe ń bẹ̀. Ṣọ̀gbẹ́ nìkan sọ ńgbà kan pé tí Tinubu bá wọlé, ó máa fún àwọn Boko Haram, àwọn gbésùmọ̀mí ní access láti lè pa bó ṣe wù wọ́n, and they are doing it, and Tinubu don't see anything about it. Kí ló dé? Ọmọ tí ìyá bí tó gbé fóṣù 9 tán, kì í pé ẹkú ewu ọmọ, àwọn agbésùmọ̀mí wọn á jẹ pàyàmayàmá, wọ́n tún máa sọ fún wọn pé tí àwọn ò bá rí owó tẹ bá táwọn family ò bá mówó wá, àwọn máa pieces ẹ sí wẹ́wẹ́, àwọn máa ta orí ẹ lọ́tọ̀, ta ẹsẹ̀ ẹ lọ́tọ̀, ta ọyàn ẹ lọ́tọ̀, ta ìdí ẹ lọ́tọ̀, ta okó ẹ lọ́tọ̀, ta abẹ́ ẹ lọ́tọ̀, ta everything lọ́tọ̀ in one Nigeria. Ẹ dá mi lóhùn. And people, they are crying only resources. You don't even cry about your fellow human being. You are crying about the resources. Oh, resources, resources òfo lẹ́ ń gbé kiri.
Resources ní ẹ tó máa ní ẹ àwọn US fẹ́ máa kó resources wa ní wọ́n fẹ́ máa kékeré kíní kan kíní kan ní tó máa kó oṣù kù mbẹ́ náà. Ṣe bẹ́ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ń detect resources every day ní Nàìjíríà? Àìmọye àwọn resources mi tẹ́ ń kó, tẹ́ ń tà, tẹ́ ẹ̀ tiẹ̀ jẹ́ kí Nàìjíríà mọ̀, tẹ́ ẹ̀ tiẹ̀ jẹ́ kó hàn sí gbogbo ọmọ ìlú rárá. Àwọn èèyàn ò lè jẹun lẹ́ẹ̀mẹ́ta léèdè mọ́. Ọmọ kan wá jáde pé ẹ fóun láàyè, ẹ gbé kíní, ẹ gbé kílẹ̀ porúkọ ẹ̀ kúrò lórí òun, ẹ gbé wanted kúrò lórí òun. Ẹ máa gbé kúrò torí selfishness yín náà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ṣe ṣe rere náà, á kà àbá yín kọ́ sínú ìwé ìtàn náà. Àwọn tí ò ṣe rere nígbà tó wà bẹ́ẹ̀, à ń kà á nísìn, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi á ní pé tí Donald Trump bá máa wá, kó tètè wá, ó ti ń pẹ́ jù. In fact, tó bá lè wá títí December, kán clear gbogbo wọn dànù, ká wá wo ibi tí àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn senators, gbogbo yín, àwọn House of Rep, gbogbo yín tẹ́jọ́ ń pín gbogbo resources wa, tẹ́jọ́ ń pín owó ẹ̀, ká wá wo nǹkan tẹ́ ẹ máa ṣe. Bóyá ẹ̀yin náà máa wá support wọn Nàìjíríà ni o, àbí ẹ máa sọ pé kí kálukú máa lọ. Èmi ṣàmọ̀ pé nǹkan kan ló máa ṣẹlẹ̀ sẹ́ẹ̀ tí Yorùbá ṣe kí ni tá a fi dá dúró, because tá a bá dá dúró, o ò lè kówó jẹ. Èmi máa ń sọ nǹkan téèyàn bá ní gbà lólówó tálíkà lèèyàn ti máa ń gbà, lèèyàn ti máa ń kọ́. O ò lè kówó jẹ. Bẹ́ẹ̀ ni, tá a bá gba Yorùbá Nation lẹ́yìn, òfin tó ń lò fún wọn China la máa lò fún yín. Bẹ́ẹ̀ ni, tó bá ti ṣèwádìí láàrin ọdún kan tó ń pe yes, wọ́n ló kówó ìjẹ, wọ́n á pa ẹ́ àti wọ́ àti family gbogbo náà máa pàtó náà máa mọ̀ pé the same thing nìyí. Kò sí rọ́ńbẹ́. Àwọn máa sọ pé ẹ kíní kan kíní kan háyè. No, no, no. Tó bá fi èèyàn kan jófin ní ìgbà tá a bá gba Yorùbá Nation, ẹ sọ pé ẹ ti ẹ̀jọ̀ ó dé náà, ó ti ń dé, ó ti ń bọ̀, ẹ̀kọ́ tí ì rí ni, ó ń kọ̀lẹ̀kùn lọ́wọ́ báyìí ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Tó o bá wà ní position kò bí kásán kan sọ pé ẹ ṣẹ̀mọ́ àwọn Nàìjíríà, àwọn tó ń ṣèjọba ní Nàìjíríà náà ló máa wà bẹ́ẹ̀. Ta ló sọ fẹ́ pé àwọn tó ń ṣèjọba Nàìjíríà náà ló máa wà bẹ́ẹ̀? Fún tó bá jẹ́ pé òun ló máa wà bẹ́ẹ̀, tó bá kówó jọ, máa pa ìlànà ni. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ẹ wá sọ pé àṣà ń pààyàn níjọba, wọ́n ń pààyàn náà, máa ti ṣe ìjọba níjọba, wọ́n ń pààyàn ní ẹ̀. Owó tó yẹ kí wọ́n gbà tí wọ́n fi rọ́mọ ẹ lọ school, owó tó yẹ kó o gbà tó jẹ́ pé kíyàwó ẹ náà benefit náà, káwọn ọmọ ẹ benefit náà, kí gbogbo yín benefit náà, kẹ́ máa gbà owó lóṣooṣù, kẹ́ máa gbowó tó tíyàwó ẹ bá lóyún, kó o gbowó oyún. Ipò tiẹ̀ lóyún lásán, kó o gbowó oyún. Ipò bímọ lásán, kó o gbowó ẹrù ọmọ. Ipò ọmọ ẹ lọ school lásán, kó fún ẹ lówó òwe. Ipò ó tiẹ̀ bímọ lásán sínú ìlú wọn, kó nínú ìlú wa, ipò bímọ lásán sórí ilẹ̀ Yorùbá, kó kọ́mọ ẹ máa gbowó títí wọ 20 years. Owó tó yẹ kó máa fún ìwọ àtọmú ẹ, ẹnìkan wá mú, ó wá kó jẹ, ẹ wá sọ pé ikú kọ́ ló tọ́ sí. Ẹ̀yin Yorùbá náà lè máa sọ pé ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ẹ máa sọ pé tó bá jẹ́ pé ìṣìjọ́ ń jà, tó bá jẹ́ family àti family ìṣìjọ́ ń jà, kò sí nǹkan tó wà bẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ owó, wàhálà wà. So why can't you do it so that you can live better? Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká ronú wa. Bẹ́ẹ̀ sì ronú náà, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Èyí tẹ̀ ṣe ń pariwo resources, ẹ máa pariwo resources. Ẹ fi Donald Trump lẹ̀, àbí ẹ fẹ́ kó wá? Fine. Ṣùgbọ́n wọ́n ṣe ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ìgbà ṣùgbọ́n náà ti ń wọ Ìbàdàn, wọ́n ti ń wọ gbogbo ẹ̀ nísìn. Àánú yẹn á ṣe mí ṣe nígbà tó bá máa wọ Èkó, kó ṣàrà lọ sí gbogbo àwọn Lẹ́kì yẹn. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń gbé Lẹ́kì, òkè ṣe pé mo hate yín o, torí gbogbo yín, àwọn olówó yín, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ síta. Kọ́kọ́ wọ́n àkọ́ṣe fún gbogbo yín, ara yín á balẹ̀. Ìtorí àwọn tí wọ́n pé tíjọ́ táwọn bá máa wọ Èkó, Nàìjíríà ti finish. Torí ẹ̀ náà kì í fi wọ Èkó. Nǹkan tó wá ń ṣe lẹ́kọ̀ọ́ ní pé bí kán máa bá yín sun ṣọ́ọ̀bù yín, kán máa bá yín sun ibì kan, kán máa bá yín pa àwọn èèyàn ní mẹ́wàá mẹ́wàá, kán máa bá yín pa àwọn èèyàn ní mẹ́rin mẹ́rin, kán máa bá yín pa àwọn èèyàn, kí gbogbo ẹ̀ máa ṣe yìn á, wọ́n pààyàn bí lẹ́ni o, ọjà kan jó o, ilé kan jó o, gáàsì kan ṣe kínní. Nǹkan tó ń ṣe fún yín lẹ́nìí nìyẹn, because they are using their sense. Àbí nǹkan tó ń ṣe fún yín lẹ́kọ̀ọ́ nìyẹn, because wọ́n mọ̀ pé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní gbogbo àwọn Kwara State, gbogbo èèyàn tó bá gbé dẹ́kọ̀ọ́ lásán, Èkó, Nàìjíríà ti pín, because Èkó ló di Nàìjíríà mú. Torí ẹ̀ náà fi wá síbẹ̀, ló fi ara ń pa yín díẹ̀díẹ̀. Wọ́n wá ń pa yín díẹ̀díẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ń súnmọ́ Ìbàdàn bọ̀ díẹ̀díẹ̀, wọ́n ti ń súnmọ́ kí náà ìporúkọ ẹ̀, wọ́n ti ń súnmọ́ Abẹ́òkúta bọ̀ díẹ̀díẹ̀. Lẹ́yìn Abẹ́òkúta, kí ló tún kàn? Lagos State. Àánú yín ṣe mí.
Ojú àjọ ojú wa báyìí ló jọ ṣe máa ṣe. Ṣùgbọ́n ní kẹ́ ẹ ṣe tó ní ẹlẹ́ẹ̀ṣe tó, ẹ padà ṣe tó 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 ṣẹlẹ́ẹ̀ní gbọ́ràn ni, ẹ̀yin àgbáyé oníṣẹ́ ibi yìí. Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.